Like I said, pé onígbàgbọ́ náà bí mi sí. Mo kéré nígbà tí mo ti ríran tí màá ní pé nǹkan báyìí, mo dẹ̀ rí nǹkan báyìí tó ṣẹlẹ̀.
Ó dẹ̀ ṣẹlẹ̀.
Ó dẹ̀ máa come to reality, you understand? So from there ni mo ti máa ń gbọ́ bàtọ́ wá yá, àwọn orin yẹn bẹ̀rẹ̀ sí ní wá. Màá sùn, orin tí mi ò gbọ́ rí.
Tẹ ẹ̀ gbọ́ rí.
A máa dàbí bàtẹ́ fọ́n kọrin létí mi ni pé, ah, kí ló ṣẹlẹ̀? Kí n tún tó ṣe báyìí, àwọn ti gbọ́ pé kíní kan yíyí mi yíyí mi, ta ló ń kọrin? Mo bá mú báyìí, máa bẹ̀rẹ̀ sí máa jọ́ta àwọn orin yẹn lẹ̀, máa jọ́ta àwọn orin yẹn lẹ̀, máa jọ́ta àwọn orin yẹn lẹ̀. Ní two thousand and year 2000 tí mo ṣe first album mi then.
What's the title of that first album?
Damilare, but nìbàdàn tí mo release ẹ̀ then, wọ́n pè ní Ọjọ́ Ológo nìbàdàn. That same Damilare, Ọlọ́run mímọ́, ìwọ mà lọ ọpẹ́ yẹ tó mú mi rọ́jọ́ òní o, Jésù, ọpẹ́ yẹ ọ́. Then bàtí mo ṣe first album yẹn, mo mú káàkiri lọ bá àwọn promoter ẹ, wọn kì í jókòó tó bá ti kú, ta lélẹ̀ tó lóun kọrin, mo ló ti já wá.
Mo jókòó tó bá ti kú.
Wọn jókòó tó bá ti kú o, ẹni tó bá ti mọ àwọn kì í kó wọlé lórí. Mo wà pé kí lélẹ̀ wọ̀ lọ́hùn, ṣé bí music náà ṣe rí rè? Mo lọ bá ọkọ sister mi kan gbà kan, wọ́n níyà ó lọ ṣe record, ó fẹ́ kọrin, ó ń tọ́ra ẹ. Àwọn bàbá tẹ̀lé ní tán kọrin. Ṣèbí Mọ́tò lọ fi ń ta káàkiri, ó ní aláràkà.
Àwọn ẹbí nìyẹn.
Ṣé mo fẹ́ wà discourage. But Holy Spirit jẹ́ kí n mọ̀ gbà ẹ pé mo níbi tí mo mú ẹ lọ. Orin á máa wá sínú létí pé nípa ìfẹ́ Olùgbàlà Kì yóò sí nǹkan.
Kì yóò sí nǹkan.
So mo wá pé, Olúwa, kí ni mo lè ṣe? Mo wá wọlé, mo gbàdúrà, mo sọ fọ́lọ́run pé tí ó bá ti jẹ́ kí n lókìkí tọ́dún ìfẹ́ kọjá lọ pẹ́rẹ́, máa bọ́ sí ìgboro bẹ́ẹ̀ ni o, màá máa lọ club káàkiri lọ máa kọrin.
Mi ò ní Èmi tó ti mọ̀ gẹ́gẹ́ bí ọmọ líle tẹ́lẹ̀, Kí gbogbo wá wùwọ́ ọmọ líle yẹn fún wọn.
Bí ọmọ líle tẹ́lẹ̀. Then mo máa ń mu sìgá, mo mu gbó o.
Wow, amazing.
Yeah.
Nígbà tó fi jẹ́ ọmọ líle pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń rìn ọ̀rẹ́ náà.
Mo mu sìgá, mo mu gbó. Ẹ̀mí Ọlọ́run lágbára o. Maybe you don't know, ẹ̀mí Ọlọ́run máa lo èèyàn, ó máa lo aṣẹ́wó láti inú club. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa ṣe wá lóhun èlò àlòpàtì.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run máa lo aṣẹ́wó, á dẹ̀ lo aṣẹ́wó yẹn, á dẹ̀ filẹ̀, àtúpàdà síbi aṣẹ́wó yẹn. Ṣe understand? So kò sẹ́ńtọ́ náà wò lè lò bọ́. Èmi wá dé kọ́ ni Olúwa sọ fún mi pé wo, tó bá mọ̀ kó fẹ́ ṣiṣẹ́ mi, sìgá mímu ṣe máa filẹ̀.
Wà fílẹ̀.
Mo ní máa filẹ̀ o. Mo ń gbọ́ òun fúnra mi ní o. Igbó mímu ṣe máa filẹ̀.
Wà
Mo ní Olúwa máa filẹ̀. Ọtí mímu ṣe máa filẹ̀. Mo ní Olúwa máa filẹ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn lẹ ṣe.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni mo ń ṣe o.
Bọ̀ kò sí pé ẹ̀ ń kóbìnrin àbí ní?
Mi ò kóbìnrin.
Just ọtí, sìgá àti
Mi ò kó mi ò ṣe ọ̀tọ̀ máa ń kóbìnrin o. Mi ò kóbìnrin, bọ̀ Olúwa ní ṣe wà filẹ̀, mo ní máa filẹ̀ o. Then mo wá sọ fún Ọlọ́run pé àpótí ẹ̀rí tẹ́ gbé wọlé ibi tó mú jọ yẹn, Olúwa, mo fún èmi náà fún Ọlọ́run ní time ni o, pé gbà báyìí sí gbà báyìí.
Ẹsẹ̀ tì í.
Tó bá mọ̀ pé wo Olúwa fẹ́ lò mí, ìgbà báyìí sí ìgbà báyìí. My sister, I won't lie to you, ìgbà yẹn ò kọjá o.
Wow. So it's like decision tí ẹ̀yin gangan I will call it a made up mind already, because ẹ̀yin gangan, you want to do it.
That is it. That's why I told you I know where I'm going to.
But it's like something is hindering you.
Ìkíní yẹn gangan ni my love to sing. Mo dẹ̀ rí lágbájá tó make ẹ̀ díẹ̀, mo ráwọn kan náà, àwọn báyà Adégbóyèga nígbà yẹn nígbà táwọn àbàdàn, àwọn ayọ̀ ní kọ record wọn lẹ́yìn Jésù kò sẹ́ni kan o, ó dẹ̀ blow.
Kí ló wá ṣe tèmi tí
Kí ló wá ṣe tèmi náà ní blow?
So definitely something was hindering you, and those were the cigar, igbó àti
That is it. Igbó. Olúwa nípa tó bá ti lè fi ilẹ̀ o, a lè wà nínú ẹ̀ṣẹ̀.
Ká ní kí Láíláí.
Ká ní kó ọ̀fẹ́ máa pọ̀. Tó bá ti lè fi ilẹ̀, mo dẹ̀ sọ fún Olúwa pé màá fi ilẹ̀. Olúwa sọ pé màá rí ọwọ́ òun, mo dẹ̀ rọwọ́ Ọlọ́run.
And you said.